Understand me?
Kí ló understand?
Sórí iye ìkan, ọmọ ìyá tún wá kó aṣọ sí mi lọ́rùn. A ní ká máa ṣe tí. It's irritating already because kòkòrò jowójowó lọmọ tó ń wẹ̀ skincare products ẹ̀ lásán wà less than 500,000.
She's right. Tó bá fẹ́, ó dá lójú kó máa change.
Ó máa change.
Of course. Nítorí pé kò tí ì marry ni. Tó bá ti marry tán sí, ọmọ ti sá pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ òkè mọ́. Táwọn ọmọ